Lọ́jọ́ 22 oṣù karùn-ún ọdún 1996, ẹ kọ́lẹ̀ dáadáa o. Ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 1996, ìyẹn the 22nd of May 1996, ń làwọn tí gbàgbọ́ wà pé agbanipa ni wọ́n máa wọ ilé ọkùnrin ọ̀gá sójà orí omi kan, ìyẹn Ọ̀gágun Olú Ọmọ́tẹ̀yìnwá, tí wọ́n sì fìbọn pa á nípakúpa. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn abẹ́yìn ò tí ì dáyé nígbà náà ni? Bó tilẹ̀ jẹ́ pé ọdún ọ̀hún kò tí ì fi bẹ́ẹ̀ pẹ́ púpọ̀ jù, ṣùgbọ́n bí a bá kà á dé ní èjì ẹ̀ta, ó ti lé lọ́dún 28 dáadáa. Àwọn ọmọ tí wọ́n sì bí nígbà náà, gbogbo wọn ni wọ́n ti dàgbà báyìí, kódà ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti bímọ o, tí wọ́n sì ti ń gbé ilé ayé ṣohun rere. Lásìkò tá à ń sọ yìí, ọ̀gágun onígò dúdú ni ọ̀gágun ẹlẹ́jẹ̀ lójú bí iná, ìyẹn Ọ̀gágun Sani Abacha ló ń ṣàkóso orílẹ̀-èdè yìí. Gbogbo ẹ̀yin ọmọ àsìkò yìí tàbí ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa tí ẹ sì kéré, ẹ lè lo àǹfààní ìṣẹ̀lẹ̀ ọ̀sẹ̀ yìí fi béèrè lọ́wọ́ àwọn bàbá àti màmá wa tàbí àwọn àgbààgbà tó bá súnmọ́ yín láti béèrè bí Abacha ṣe burú tàbí bí ìjọba ẹ̀ ṣe ń hùwàkiwà. Bí ẹ bá ti béèrè yìí tí wọ́n sì ṣàlàyé fún yín, ó dá wa lójú pé ọ̀rọ̀ Abacha yóò yé yín dáadáa, tí ìdí tí a fi ṣàpèjúwe ẹ̀ pẹ̀lú àwọn orúkọ ìjayà bẹ́ẹ̀ yóò sì túbọ̀ yé yín dáadáa. Ká má fa ọ̀rọ̀ gùn, lásìkò tí Abacha gbàjọba tó fipá mú ààrẹ fìdíhẹ orílẹ̀-èdè yìí, Olóyè Ernest Shonekan, láti kọ̀wé fipò sílẹ̀, ló ti ń hùwà ìkà àti ọ̀dájú sí gbogbo àwọn tó bá rí gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀ tàbí àwọn tí kò gbà tìjọba ẹ̀. Ní gbogbo àsìkò tí Abacha ṣèjọba ẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún 1993, èyí tọ́gágun Ibrahim Babangida fagilé, ìyẹn Olóyè MKO Abiola, ó sì wà látìmọ́lé nítorí tó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ pé kí wọ́n gbé ìjọba sílẹ̀ fún òun. Àsìkò yìí làwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lóríṣiríṣi dìde, ṣùgbọ́n èyí tó gbajúmọ̀ jù nínú àwọn ẹgbẹ́ tó ń jà fẹ́tọ̀ọ́ Abiola tí wọ́n ń bá Abacha fa wàhálà gidigidi ní ẹgbẹ́ NADECO. Nǹkan tí ẹgbẹ́ NADECO tó fojú Abacha rí kò kéré rárá. Bẹ́ẹ̀ làwọn ọmọ ẹgbẹ́ yìí fi ẹ̀mí, dúkìá àti mọ̀lẹ́bí wọn sílẹ̀ láti ja ìjàngbara fún ẹ̀tọ́ Abiola. Ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ NADECO yìí ni Abacha pa nípakúpa tàbí ṣe níṣekúṣe tí kì í sì fẹ́ gbúròó wọn rárá. Lára àwọn ọmọ ẹgbẹ́ NADECO tí wọ́n ń jà fitafita fún ẹ̀tọ́ Abiola tó sì tún ń gbógun ti Abacha àti ìjọba ẹ̀ ní olórí àwọn ọmọ ogun orílẹ̀-èdè tẹ́lẹ̀ tó jẹ́ ọmọ bíbí ìlú Yakoyo níjọba ìbílẹ̀ Ifẹ̀ North ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọ̀gágun Àlàní Akínrìnádé. Bó tilẹ̀ jẹ́ pé ológun ni bàbá yìí náà, ṣùgbọ́n kò wo ti ipò rẹ̀ àti bó ṣe jẹ́ ológun láti máa ṣàtìlẹ́yìn fún Abacha. Gbogbo nǹkan àti agbára Ọ̀gágun Àlàní Akínrìnádé ló fi ń takò Abacha àtijọba ẹ̀ o, èyí tó ń bí Abacha nínú gidigidi pé báwo lẹni tó jẹ́ sójà bíi tàlàní Akínrìnádé yóò ṣe darapọ̀ mọ́ àwọn aráàlú lásánlàsàn tó ń pè ní bloody civilian, gẹ́gẹ́ báwọn sójà ṣe máa ń pe àwọn tí kì í ṣe sójà láti máa gbógun ti òun. Báyìí ni Ọ̀gágun Abacha ó rán àwọn oníṣẹ́ ikú ẹ̀, èyí tí Ọ̀gágun Hamza Mustapha jẹ́ olórí wọn, sí Ọ̀gágun Àlàní Akínrìnádé. Nígbà tí Ọ̀gágun Àlàní Akínrìnádé rí i pé àwọn oníṣẹ́ ikú Abacha ti ń fi kú wá òun kiri, tó sì ti rí yí ẹ̀mí àwọn èèyàn tó ti bá ìjàngbara wọn lọ, ní bàbá oníbàbá ó kéré mọ́lẹ̀, ó sì sá kúrò lórílẹ̀‐èdè yìí. Ó ká Abacha lára pé ọwọ́ ẹ̀ kò tẹ Akínrìnádé láti pa, ṣùgbọ́n tó sì ń lérí pé òun kò ní sinmi títí ọwọ́ òun yóò fi tẹ̀, tóun yóò sì rán lọ́rùn sọ́run àrèmábọ̀ níbi tóun máa rán gbogbo àwọn tí kò bá ti gbà tìjọba òun lọ. Ṣùgbọ́n ní gbogbo àsìkò yìí, Ọ̀gágun Àlàní Akínrìnádé lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ kan o. Ọkùnrin yìí ni wọ́n ń pè ní Ọ̀gágun Olú Ọmọ́tẹ̀yìnwá. Sójà orí omi lọkùnrin yìí tó sì jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá níbẹ̀. Nítorí tí ọkùnrin súnmọ́ Àlàní Akínrìnádé, tí Abacha sì ń gbọ́ ìròyìn pé ó máa ń ṣòfófó àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti nínú ìjọba òun fún Akínrìnádé lókè òkun tó wà, ló jẹ́ kó ní káwọn ìránṣẹ́ kú ẹ̀ kan lọ pa Ọmọ́tẹ̀yìnwá. Ṣé Ọmọ́tẹ̀yìnwá kò kú mọ́ ohunkóhun ní tiẹ̀? Ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 1996 làwọn oníṣẹ́ ikú Abacha wọlé ká mọ́lé ẹ̀ tó wà lágbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Àwọn agbanipa mẹ́ta péré ni wọ́n wọnú ilé Ọmọ́tẹ̀yìnwá lọ́jọ́ tá à ń wí yìí. Bẹ́ẹ̀ ni wọn kò fún ẹnikẹ́ni lára, wọn fún ẹnikẹ́ni lára rárá. Bí wọ́n ṣe wọlé, adigunjalè ní Ọmọ́tẹ̀yìnwá àtàwọn ẹbí ẹ̀ pè wọ́n, ṣùgbọ́n nígbà tí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn kò nílò owó tàbí dúkìá wọn ni wọ́n tó mọ̀ pé agbanipa ni wọ́n. Kí Ọmọ́tẹ̀yìnwá tiẹ̀ tó lè sọ ohunkóhun tàbí bẹ àwọn agbanipa Abacha láti má ṣe pa á, níṣe ni wọ́n yìnbọn fún un, tí wọ́n sì fìbọn fọ́ orí ẹ̀ sílẹ̀ níṣojú àwọn ọmọ àtàwọn ẹbí ẹ̀. Ariwo kékeré kọ́ níṣẹ̀lẹ̀ yìí dá sílẹ̀ káàkiri Nàìjíríà o. Kódà kò sí ìwé ìròyìn tí kò gbé ìròyìn náà jáde, tí Ọmọ́tẹ̀yìnwá sì kún ọ̀kan lára àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí Abacha dá ẹ̀mí wọn légbodò. Bó tilẹ̀ jẹ́ pé ìgbìmọ̀ Òpùtà Panel tíjọba padà gbé kalẹ̀ lẹ́yìn tí Abacha ti kú tán lórí àwọn àtijọba ẹ̀ pa nípakúpa gbọ́ ẹjọ́ lórí ikú Ọ̀gágun Ọmọ́tẹ̀yìnwá yìí, ṣùgbọ́n tí kò sí èyí tó so èso rere.
Tí ògbóǹtarìgì ọ̀gá sójà orí omi náà tó sì kú gbé bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ kí àwọn tí ò tí ì máa wo tẹlifíṣàn yìí kàn mọ̀ pé ibẹ̀ náà ti lè bá ojúlówó àwọn ìròyìn tó ń bá ìgboro mu àti àwọn ìtàn tí yóò ṣe wọ́n láǹfààní bá pàdé. Gbogbo ọjọ́ Àbámẹ́ta ìyẹn ọjọ́ Sátidé la máa pàdé lábala yìí. Ẹ tún já pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, nígbà tá a tún mú ìṣẹ̀lẹ̀ gbàǹkangbì míì tó ti mi orílẹ̀-èdè Nàìjíríà títí sẹ́yìn wá fún yín.